Kọ́lọ́hún bá ní kẹ́ wọn, ṣàforíjì fún wọn. Òkú mùmínì tán lọ lápapọ̀, kọ́lọ́hún bá ní kẹ́ wọn. Ọlọ́wọ́ mọ́tà bá ní ṣàforíjì fún wa. Bisimilahi Rahman, bisimilahi Rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Akí ìmáàmù wa Nurdin Bangbade Ajibaba Adamallahu ayatahu, ọlọ́mọsàbá ní lọ́rẹ̀ mi. Àlàáfíà àrísìkí ọlọ́mọdé ó jẹ yíyà. Ibi Ọlọ́run ṣe dé, ọlọ́mọdé ó pọ̀ síbẹ̀ lálẹ́. Wọlé àlùbáríkà àwọn tẹ̀ ń tọrọ fún náà, wọlé àlùbáríkà àwọn tẹ̀ ń kó jẹ, ọlọ́mọsà ṣàlékún dáadáa.
Àmín.
Àwa àbìtì yín kí bàbá wa Fọlárìn, bàbá wa Ahmad, bàbá wa Harun, gbogbo àwọn bàbá láyé yìí la kí pátápátá. Ọlọ́run àjọ bẹ̀rẹ̀ Ramadan yìí, Ọlọ́run jẹ́ mi wọ́n parí o.
Àmín.
Látòrí àfa wa Ridwanullah, ó lórí àfa wa Abdulsalami, gbogbo ẹ̀yin àfa wa, àwọn mádàmú wa láàyè, gbogbo àwa tó kù náà láti dé àtàwọn ìyá wa tí ń bọ̀. Ọlọ́run o, Ramadan tá a gbà lọ yìí, má ṣe ní kan tó kù tá a gbà láyé.
Àmín.
Àlùbáríkà àwọn tí ò tí ì sàmí.
Àmín ya Allah.
Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́, Ọlọ́run já ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà.
Àmín.
Àlùbáríkà ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọṣáájú ó lékún.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi al-ali.
Èmi náà tí mo tọrọ fún yín, ọlọ́mọṣáájú ká àlùbáríkà tèmi náà lékún o. Àlùbáríkà amínà, amínà, amínà. Tọ́ àmọ̀ kíra wa.
Alhamdulillah.
Kí la kíra wa fún? A kíra wa fún àlejò tá a ti ń retí. Tí bá ń bọ̀, àyà ó máa já. Àbáwá diwan, kódà béèyàn bá ní owó ńlé tí ó fi gba Ramadan, tá bá ní Ramadan máa fi jọba, àyà ó sì máa já.
Wallahi.
Olówó tí ó fi jẹ sàárì ní ìsínú ní tí gbogbo ó fi complete ó ní. Àmọ́ àyà ó kọ́kọ́ já pé, hey, sásìkò tá a tún máa pè mí mọ́ra, ó tún dé. Àsìkò tá a rí tó tutù tá a ní lè jẹ, a rí tó gbóná a ní lè jẹ, a rí tó dùn a ní lè jẹ, a rí tó kan a ní lè jẹ. Wọ́n gbé síwájú wa, àkókò tí ò bá ti tó jẹ àní fọwọ́ kàn.
Allahu Akbar.
Ẹ dákun, ta ló wá ṣe bẹ́ẹ̀?
Allah.
Oṣù kan ṣoṣo yìí sì ní, ó dàbí oṣù mẹ́ta lójú wa ni. Àṣẹ tọ́lọ́run fi ní ká máa gba Ramadana, àṣọlọ́run fẹ́ fi ṣàánú wa ni. Ó ti mọ̀ pa wáyé, àwa dáràn. Ẹ gbọ́, àwáyé, àwa dáràn. Owó tá a kó jọ nídìí ọjà wa, ọ̀ràn ni. Kó o lọ sí sọ sílé kan ní sílé méjì.
Allah.
Ilé tó kọ́, sówó rẹ nìkan lọ fi kọ́, sí òsówó olórí ń bẹ̀. Ọ̀nà kanu. Bọ́ ti wá ń gbénú ilé ọ̀hún látọdún bíi 10 tó ti ń gbénú ilé, ǹjẹ́ ọtí dáràn bọ àwọn tí wọ́n yálé gbé lọ́rùn rí, àbọ̀ dáràn bọ́, àbí wọ́n dáràn bọ̀ wọ́n náà lọ́rùn, àbí wọ́n dáràn bọ́ níwájú Ọlọ́run àtàlẹ́ màmá? Ọ̀rẹ́ kanu. Ọlọ́run wá gbé Ramadan kalẹ̀ fún Anabi Muhammad. Ààrẹ ni tó yóò bá Anabi dáadáa. Láti pé kó Ramadan oṣù kan ṣoṣo yìí kó lè pa ẹ̀ṣẹ̀ oṣù 11 rẹ́ fún wa.
Allahu Akbar.
Níjọ́ tá a wò yàn, ẹlòmíín ni pé òun ò dẹ́ṣẹ̀. Ẹ dákun, sẹ́dá kan wà láyé tí ò dẹ́ṣẹ̀? Ànábì Muhammad. Ààrẹ ni tó jòkó Ànábì dáadáa. Ìtọ́nà fi ṣàánú Ànábì nífẹ̀ẹ́ tí ń bẹ láàárín Ànábì Muhammad. Bẹ́ẹ̀ náà wúwa wúwa náà ni ìfẹ́ Ọlọ́run tí ń bẹ láàárín Ànábì lọ́nà fi ṣàánú Ànábì pé man taqaddama min zambika wa man ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan
mustaqim. Allahu Akbar.
Ìfẹ́ lọ́lọ́run ní sànábì débẹ̀ o. Gbogbo Ànábì tó bá kù tá lọ́lọ́run wà á dí ẹ̀ṣẹ̀ sí lọ́rùn.
Wallahi.
Ànábì Ádámà ó ṣẹ̀, Ànábì Nóà ó ṣẹ̀, Lúùtù ó ṣẹ̀. Tí ò bá wá dẹ́ṣẹ̀, àwọn èèyàn dẹ́ṣẹ̀ sí Lúùtù lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́, ayé ẹ̀ náà kọ́ láyé kọ́kùnrin bọ́kùnrin lòdì.
Bẹ́ẹ̀ni.
Ànábì Ibrahima tí ò bá wá dẹ́ṣẹ̀ rí, àwọn òbí rẹ̀ méjèèjì ń kọ́, ṣebí síríkù ni wọ́n kú sínú ẹbọ ni. Ẹ̀dá yóò bá Ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ wá lẹ́nu kọ̀ọ̀kan wa tá a wá wà láyé, èèyàn ní wáyé kó rí rẹ̀ kó rìn kó rí ó má mì. A sì ní máa Ẹ̀kọ́ kó tún jáde.